Láti Calabar ni Oscar tí wàá jí ọmọ gbé làkúrẹ́. Ọwọ́ pálábá ọkùnrin ẹni ọdún 21 kan, Anthony Edum Oscar, ségi láìpẹ́ yìí pẹ̀lú bọ́wọ́ àjọ Civil Defence ìpínlẹ̀ Ondo ṣe tẹ̀ ẹ́ lẹ́yìn tó jí ọmọbìnrin ẹni ọdún 17 kan gbé làkúrẹ́. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tí alūkkóró àjọ ọ̀hún nípìnlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Aidamẹ́mbọ Daniel, fi ṣọwọ́ sí akọ̀ròyìn wa pé ojúlé 31 ládùúgbò Jordan, Ikot Iche, Calabar, nípínlẹ̀ Cross River ní Oscar ń gbé, ṣùgbọ́n kò ní iṣẹ́ méjì tó yàn láàyò ju kó máa jí ọmọ ọlọ́mọ gbé kó sì máa gba owó ńlá lọ́wọ́ àwọn tó bá ti kó sí páńpẹ́ rẹ̀ lọ. Ó ní ọgbọ̀njọ́ oṣù kínní ọdún 2024 yìí ní tọkọ-tìyàwó kan, ọ̀gbẹ́ni àti abilékọ Araba Alaba, lọ sí olú iléeṣẹ́ àwọn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ láti ṣàlàyé lórí bí ọmọ wọn obìnrin kan, Araba Joy Tèmítọ́pẹ́, ẹni ọdún 17, ṣe déédéé dàwátì. Tọkọtaya ọ̀hún sọ nínú àlàyé wọn pé àdúgbò Double Taiwo, Ìjọ̀ká nílùú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo làwọn ń gbé, àti pé láti ọjọ́ 24 oṣù kínní ọdún 2024 làwọn ti ń wá Joy, ọmọ àwọn tó dàwátì, lásìkò tó ń padà bọ̀ láti iléèwé olùkọ́ni àgbà Elibest tó wà lọ́bà ilé. Lójú ẹsẹ̀ táwọn àjọ Civil Defence gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ ìkéde lórí ọmọ tó sọnù náà. Bẹ́ẹ̀ ni wọ́n fi nọ́mbà fóònù kan sínú ìkéde ọ̀hún, èyí tí wọ́n ní ẹni tó bá kófìrí ọmọbìnrin tí wọ́n wá ọ̀hún lè pè sí. Ọjọ́ kẹfà oṣù kejì, ìyẹn lẹ́yìn bí ọ̀sẹ̀ kan tí wọ́n ti fi ìkéde síta, ni Oscar pe àwọn òbí Joy sórí aago tó sì ní kí wọ́n tètè wá san 50,000 náírà fún ìtúsílẹ̀ ọmọ wọn tí wọ́n ń wá, nítorí ìkáwọ́ òun ni ọmọbìnrin náà wà. Bó ṣe pè wọ́n tán ló fi àsùnwọ̀n báǹkì kan ránṣẹ́ tó ní kí wọ́n sọ owó ọ̀hún sí ní kíákíá tí wọ́n bá sì ní lọ́kàn láti rí ọmọ wọn sí wọn. Àsùnwọ̀n yìí àti nọ́mbà fóònù tó fi ń pe ìpè náà ni wọ́n padà fi dọdẹ rẹ̀ títí tọ́wọ́ fi tẹ̀ ẹ́ lọ́jọ́ 17 oṣù kejì yìí. Àìdàmẹ́bọ̀ ní àìníye ìwé à ń wá àwọn ọmọ àti nọ́mbà àwọn òbí tí ọmọ wọn sọnù làwọn bá nílé afurasí ọ̀hún, níbi tí òun fúnra rẹ̀ sì ti jẹ́wọ́ fáwọn agbófinró ọ̀hún pé òun kò níṣẹ́ míì ju èèyàn jíjí gbé àti jìbìtì lílù lọ. Ó ní ìwádìí àwọn sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà nítorí afurasí ọ̀hún kò tí ì jẹ́wọ́ ibi tó gbé ọmọ ọlọ́mọ pamọ́ sí fáwọn, bẹ́ẹ̀ ni kò tí ì dárúkọ àwọn ẹmẹ̀wà rẹ̀ yòókù tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi yìí. Olùṣeyẹ Ìyádé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.